Bọ́lájí, mo bá ọ dúpẹ́. Madam Folúṣọ́ Títí Láyọ̀, àṣeyí ṣàmọ́dún o, ọlọ́jọ́ ìbí o.
Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀. Ìyá Bọ́lájí, mo bá ọ dúpẹ́. Madam Folúṣọ́ Títí Láyọ̀, àṣeyí ṣàmọ́dún o.
Ọlọ́jọ́ ìbí, congratulation, wà pẹ́ láyé. Màmá Bọ́lájí, happy birthday, àṣeyí ṣàmọ́dún o. Màmá Babátúndé, happy birthday to you. Èyí oníjà ṣe mọ́ màmá ọlọ́jọ́ ìbí. Arẹwà nínú obìnrin, ìyá Victor tiwa. Ìyá Adéjọkẹ́, ìyá Bíọ́dún wa. Happy birthday to you, ẹ̀mí àṣekú pọ̀ o.
Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀. Ìyá Bọ́lájí, mo bá ọ dúpẹ́. Madam Folúṣọ́ Títí Láyọ̀, àṣeyí ṣàmọ́dún o.
Ọjọ́ abirú yìí sáyé, ọjọ́ má lè gbàgbé ni. Madam Folúṣọ́ Títí Láyọ̀ o, òrékè lẹ́wà wa. Ò ní sọ̀kún lórí ọmọ, àìsàn kì í ṣe tìrẹ.
Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀. Ìyá Bọ́lájí, mo bá ọ dúpẹ́. Madam Folúṣọ́ Títí Láyọ̀, àṣeyí ṣàmọ́dún o.
Ọpẹ́ yẹ bàbá o.
Ọpẹ́ yẹ bàbá o.
Ọpẹ́ ló yẹ Jésù lókè.
Ọpẹ́ yẹ bàbá o.
Lórí ọlọ́jọ́ ìbí.
Ọpẹ́ yẹ bàbá o.
Olùjọ Títí Láyọ̀.
Ọpẹ́ yẹ bàbá o.
Ó pé 50 years lókè
Ọpẹ́ yẹ bàbá o.
Àṣeyí ṣàmọ́dún o.
Ọpẹ́ yẹ bàbá o.
Ọpẹ́ yẹ bàbá o.
Ọpẹ́ yẹ bàbá o.
Ẹni tọ́dún bá bá láyé, níṣẹ́ ló yẹ kólúwa rẹ̀ ó máa dúpẹ́. Kó gbìyànjú kó gbóṣùbà tó yẹ fọ́ba oníbú ọrẹ. 50 ọdún lókè èèpẹ̀ kèrèmí kọ́, ọpẹ́ òun ló yẹ fólúwa ọba. Ọba tó jẹ́ kírú wọn ó tún rọ́dún tuntun. Ẹbí, ará àtọ̀rẹ́ tó bá fẹ́ wọn dénú, kó bá wọn dúpẹ́ lọ́wọ́ yárọ́bì lókè. Èyí gan ni Madam Folúṣọ́ Títí Láyọ̀ rò tó fi pe Ọ̀gẹ́fìlà Ayọ́dèjì lórí aago. Ó lọ́jọ́ 28 oṣù kẹwàá níwádìí ìjìnlẹ̀ látọ̀dọ̀ àwọn òbí òun sọ pé wọ́n bí òun sílé ayé gẹ́gẹ́ bí ọmọ tuntun. Olórí titun kádùn, ọpẹ́ ló yẹ fólúwa ọba. Ó ló yẹ kí ti 2020 ó yàtọ̀ sáwọn tàtẹ̀yìnwá, kí n bá òun forin àtẹ̀wì tó ní láárí dúpẹ́ fọ́ba oníbú ọrẹ. Folúṣọ́ Títí Láyọ̀ lè pẹ́ gbàgbèje nílẹ̀ yìí kí wọ́n máa ṣọjọ́ bí lásìkò kan ṣoṣo, ṣùgbọ́n ìyá Bọ́lájí ni mò ń wí, ìyá Babátúndé, ìyá Abíọ́dún, ìyá Adéjọkẹ́ ni mò ń kíkú oríire. Los Angeles ní California lórílẹ̀‐èdè Amẹ́ríkà lẹ́ẹ̀fi kalẹ̀ sí. Ẹ ò ní dẹni tán ń gbókù rẹ̀ ránṣẹ́ sílé. Ìrẹ̀lẹ̀ máa kó wá bá wa lọ́lá Olúwa ọba. Madam Folúṣọ́ Títí Láyọ̀ Ẹ́lín, arẹwà obìnrin amọ́láwọ̀ láì fepo para, abìwà jẹ́jẹ́, ẹ kú oríire. Ìran porògùn kì í bá wọn pọdún jẹ. Olúwa ọba ò ní fèyí ṣòpin. Ẹ ò ní wà bí aláìsí láyé, ẹ ò ní dẹni táyé ń rí tí wọ́n ń yẹra. Èyí tó ti dára kò ní bàjẹ́. Gbogbo ohun tẹ́ bẹ́lẹ́dùmarè sọ ní kọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ń ló máa ṣe ní gbangba. Ìwọ gangan lọmọ olóde àrọ̀ iye méjì, ọmọ ọ̀pẹ kó múdi jọ̀gọ̀ kó mórí ṣe méjì ọ̀nà òkè àfà ṣèmúregèdè náà mú ìkíra káàṣe yìí ṣàmọ́dún lọ́nà òde. Ọmọ olú ẹlẹ́yà anùkànnájà, ọmọ ẹlẹ́tìn ọba, ọmọ àgbàrá àgbàrá mọ̀gbé mi lọ, ẹlẹ́tìn ọmọgbà mi là, alálùbáríkà obìnrin, mo kí ọ kú oríire. 50 ọdún lókè èèpẹ̀, 50 years la ṣe yìí fún. Ọgọ́rin ọgọ́rùn-ún ọdún kó bá ọ nínú àlàáfíà ara. Ẹ kú oríire.